Aláròye máa wí o.
Ó mà ṣe o, oníwàásí àgbáyé Sheikh Muideen Ajani Bello jáde láyé. Bó tilẹ̀ jẹ́ pé bàbá náà kì í ṣe ọmọdé, nítorí ó ti lé lẹ́ni 80 ọdún dáadáa, síbẹ̀ àgbọ́sọgbànú ní ikú àgbà oníwàásí tí gbogbo èèyàn mọ̀ bí ẹni mowó ni Sheikh Muideen Ajani Bello jẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ bó ti jáde láyé. Ọ̀kan pàtàkì nínú àwọn táwọn mùsùlùmí máa ń fẹ́ràn wáàsí ẹ̀ káàkiri ibi gbogbo lágbàáyé ni. Títí tá a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì sẹ́ni tó mọ ohun tó ṣokùnfà ikú bàbá tó fi ìlú Ìbàdàn ṣe bùgbé ọ̀hún. Bó tiẹ̀ jẹ́ pé ó nira fún ọ̀pọ̀ àwọn olólùfẹ́ bàbá láti gbàgbọ́, síbẹ̀ ọ̀pọ̀ àwọn tó súnmọ́ bàbá àgbà oníwàásí yìí ni wọ́n ti ń gbé e sórí ayélujára wọn, tí wọ́n sì ti ń dárò ikú bàbá àgbà náà. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tó fi mọ́ ilẹ̀ Haúsá ni wọ́n ti mọ bàbá oníwàásí náà, nítorí gbogbo ibẹ̀ ni wọ́n ti máa ń pè é pé kó wá ṣe wáàsí fáwọn. Àsìkò ààwẹ̀ làwọn èèyàn sì máa ń gbádùn ẹ̀ jù pẹ̀lú àwọn wáàsí ìṣítí, ọ̀rọ̀ ìkìlọ̀ àti àwọn ẹ̀kọ́ Kùránì tó máa ń jáde láti ẹnu ẹ̀. Ọdún 1940 ni wọ́n bí sínú mọ̀lẹ́bí Alhaji Bello Ajani àti Ubaidati Ajani Bello ti agboolé Arólú, Ìta Oníkòyí nílùú Ìbàdàn. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ICD Elékùrọ́ ní bàbá Muideen ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ibẹ̀ náà ló sì ti ka girama. Ọmọ ọdún 10 ni Muideen Bello wà tó ti fìfẹ́ hàn sí ẹ̀kọ́ àlùkùránì, tó sì ń ṣe wáàsí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Ìbàdàn. Iléèwé ẹ̀kọ́ kéwú tí wọ́n ń pè ní Mahaduli Arabi tó wà ní Elékùrọ́ ló lọ láàrin ọdún 1963 sí 1967. Ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí olùkọ́ ìmọ̀ Islam láwọn iléèwé káàkiri nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Haúsá. Mísọ́nà sì ni fáwọn Ansarudeen kó tó jáde láyé yìí o. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fàlàròyé Online Television.